Ikú pa láhéré oko dá. Kábíyèsí ọba Ẹlẹ́sùn Ẹ̀sùn Èkìtì, tí ọ̀kan nínú àwọn ọba aládé tí àwọn agbébọn fìbọn pa, ó dùn ní ó bani lọ́kàn jẹ́ gidi. Ìlú Ẹ̀sùn Èkìtì mo wà yìí, iwájú palace Ẹlẹ́sùn of Ẹ̀sùn Èkìtì mo wà yìí. Afọ́jú gangan mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀ nínú ìlú, ìlú kan gbìnrín, ìlú kan gbìnrín. Ṣùgbọ́n wọ́n fàsìkò yìí sọ fún gbogbo àlejò pé ká ṣe gààyà fún ìlú Ẹ̀sùn Èkìtì náà. Olóró gbòde, ìṣẹ̀ṣe ti bẹ̀rẹ̀, orò ìlú ti bẹ̀rẹ̀ fún kábíyèsí tó wàjà. A ní forí rẹrù ẹlẹ́rù o, a ní gbé tẹni ẹlẹ́ni rù ká fà tiwa lọ́wọ́. Ìlú Ẹ̀sùn Èkìtì ò ní bàjẹ́, ìpínlẹ̀ Èkìtì ò ní dàrú, orílẹ̀-èdè Yorùbá yóò tòrò mìnìmìnì.
Orúkọ mi ni Chief Sunday Ọ̀jẹ̀ǹgbẹ, Àbálọ́jà of Ẹ̀sùn Èkìtì.
Ẹ kú ara fẹ́ra.
Ẹ ṣeun sà.
Ọlọ́run foríjì wọ́n.
Àmín.
Ọlọ́run ní ṣe lákùúfà.
Àmín.
Ọlọ́run fojú àṣebi hàn.
Àmín.
Á jẹ́rí ọ̀tá.
Àmín.
Ìlú ò ní túká lẹ́yìn kábíyèsí.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun sà.
Àwọn bàbá wa sọ̀rọ̀, wọn ní olè oníjàgbà kọ́ máa ṣe lójú fèrè. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí bá wa lójijì. Tẹ́ bá sọ fún mi pé ìlú Ẹ̀sùn nìkan ló kàn, á jẹ́ pé àmọ́ nǹkan tá à ń sọ, gbogbo ilẹ̀ Yorùbá ló kàn, torí kárí ayé ni, kò síbi tó kìkì ó kàn dé. Tó bá gbé wa tá a fi wá láti ayé Àbàdàn, ó túmọ̀ sí pé ó kàn wá, ó gún wa lára. Ó lè wá ní jàgbà kọ́ mọ̀ sí lójú fèrè bàbá gẹ́gẹ́ bí olóyè. Kí làkíyèsí tẹ́ ṣe lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí?
Àkíyèsí mi lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni pé nílẹ̀ Yorùbá, a like pé ká máa fi nǹkan falẹ̀. Tó bá jẹ́ pé nígbà tí àwọn wọ̀nyí ti dé, tán ti ń ṣe wá lọ́ṣẹ́ ní Yorùbá ti jí gìrì, ó possible kó má kan àwọn lọ́balọ́ba wa. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ọ̀dọ̀ àgbẹ̀ ná ti bẹ̀rẹ̀, tá à rí nǹkan kan ṣe sí, tó dẹ̀ fi dórí àwọn ìjòyè, tó ti ń dórí àwọn lọ́balọ́ba, ó yẹ ká mọ̀ pé ejò lọ́wọ́ nínú. Ṣùgbọ́n èmi kàn máa rọ àwọn ìjọba wa, àwọn òfin kan wà nílẹ̀ Nàìjíríà, òfin tó mú ẹrú tí ò mú ọmọ, ó pọ̀ jù nínú àwọn òfin wa. Tá a bá lè yọ eléyìí kúrò, ẹ rí i pé tán bá ṣètò ààbò, ètò ààbò á dúró o. Tá a bá dẹ̀ sọ pé láàárín àwọn Yorùbá a fẹ́ ṣètò ààbò, kò sí nǹkan tí Yorùbá lè dá ṣe ní Nàìjíríà láì ní ọwọ́ àwọn kejì wa àbí ẹ̀kíní àbí ìkejì wa nínú. Tí èèyàn kan ṣoṣo bá dá ṣe, ó máa ń lágbára. But tó bá jẹ́ pé gbogbo wa fi jìjọ fọwọ́sowọ́pọ̀, inú mi dùn, ẹ̀ rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, lórí TikTok, lórí Facebook, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lókè ọya. Irú ẹ̀ ò sí lọ́dọ̀ wa ńbí yìí. Ẹ sà, mo wo ṣàkun ọ̀rọ̀ yìí. Àwọn bàbá wa tó jẹ́ pé wọ́n ń gbé ṣakabùlà lọ oko, tán ń pè níbọn, tán fi ń pa ọ̀kẹ́rẹ́, tó jẹ́ pé nígbà tán bá rọ́kẹ́rẹ́ yẹn tó balẹ̀, á lọ wá ìgboyìn, tán ṣe é, tán já ọ̀dọ̀ ẹ̀gẹ́, tán jẹyán, inú wọn á dùn, tán mẹ́mu. Irú wọ̀nyẹn ò ṣẹlẹ̀ mọ́ báyìí sà. Kí ló dẹ̀ fà á? Ìgbà táwọn tí òkè ọya tán ti wá sọ́dọ̀ wa ńbí, àwọn darandaran ní gbogbo wọ̀nyẹn ti cancel. O ò lè sebẹ̀ sóko báyìí, ibo lo tiẹ̀ fẹ́ lábà sí tí wàá fi sebẹ̀ sóko?
Àgbẹ̀ ò rí gbádùn lóko mọ́.
Kò sí gbádùn kankan fún àgbẹ̀.
Kò sí fọ̀kànbalẹ̀. Àwa sọ pé oúnjẹ wọ́n.
Tágbẹ̀ bá ń gbin Tágbẹ̀ bá ń gbin iṣu lọ́wọ́ sà, ó ní láti máa máa fúnra pé bóyá èèyàn ń bọ̀. Àgbẹ̀ tá gbin iṣu báyìí, tá fọkàn balẹ̀, tá gbin 50 ebè, 50 náà ń pè ní 50. Ẹni tí ò bá gbọ́ Yorùbá, tá a bá ní 50, 50 ebè ló ń jẹ́ bẹ́ẹ̀ ní èdè òyìnbó. Ẹni tá a gbé 50 ebè báyìí sà, ó ní láti mú ọmọ ẹ̀ lọ́wọ́ o. Kí ló dẹ̀ mú ọmọ lọ ṣe lóko? Á ní kó má bá òun wo ọ̀nà, kó má di pé jàǹbá ṣẹlẹ̀. For example, ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ yìí. Ṣé wàhálà wà nínú kí ọba ní meeting nínú local government tiẹ̀?
Mo fẹ́ béèrè náà pé ibo ni kábíyèsí ń lọ.
Ẹ ṣé sà. Ṣé wàhálà wà nínú kí ọba ní meeting nínú local government ẹ̀? Káwọn mẹ́ta dẹ̀ wá, tán fẹ́ lọ bá alájọwá ṣèpàdé. À ń pè ibẹ̀ yẹn ní Ìrèlè Àjọwá. Nígbà tán dẹ̀ lè ṣèpàdé yẹn tán, tán ń padà bọ̀ nílé, ẹ wo irú incident tó ṣẹlẹ̀ lójú ọ̀nà. Ǹjẹ́ kábíyèsí tó dìde nínú ilé, ṣó rò ó lọ́kàn pé lílọ tó ń lọ yìí o, òun ò ní padà wálé mọ́?
Dídìde kábíyèsí kì í ṣe fún kábíyèsí bí kì í ṣe fún ìlú.
Security tó ń ṣẹlẹ̀ yìí náà, meeting security yẹn lọ́ lọ fún. Ètò ààbò ìlú ló lọ fún. Even kábíyèsí Alára ní chairman ètò ààbò Ìkọ̀lé Local Government. Kábíyèsí Ẹlẹ́sùn ó wà lára àwọn member. Kábíyèsí Alájọwá ó wà lára wọn. Oníṣẹ̀ ó wà lára wọn. Oníṣẹ̀ yẹn, Oníṣẹ̀ Odò Ọ̀rọ̀ ó wà ńbẹ̀. But wọ́n mọ bọ́n ṣe máa ń separate ara wọn tán bá fẹ́ ṣe meeting. But by lucky, Alára, mọ́tò Alára náà lò láti pé kán lọ sí meeting yẹn. Kábíyèsí Oníbòjò ó ti wà nínú mọ́tò Alára ńgbà tán wá gbé kábíyèsí Ẹlẹ́sùn níbí tán fi lọ meeting yẹn. Nígbà tán ń padà bọ̀ ní incident tó ṣẹlẹ̀ yẹn tó ṣẹlẹ̀. And then a dẹ̀ ti wo ṣàkún ọ̀rọ̀ kidnapper ní Ìpa Òkè Àpò Ìrèlè. Ó nígbà kan tí ọ̀gá sójà lọ warn wọn pé tó bá repeat ara ẹ̀ pé wàhálà á ṣẹlẹ̀. But a ṣì ń wo ìgbésẹ̀ tán fẹ́ gbé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Torí pé tá a bá wò ó, mo jẹ́ kan nínú Àmọ̀tẹ́kùn. Èmi ni 2IC Àmọ̀tẹ́kùn Ìkọ̀lé Local Government tí mo dẹ̀ jọmọ Ẹ̀sùn. Tá a bá dẹ̀ máa pè é, nígbà tí mo dárúkọ mi lẹ́ẹ̀kan, mo sọ fún yín pé Chief Sunday Ọ̀jẹ̀ngbẹ Àbálọ́jà of Ẹ̀sùn Èkìtì. Mo tún repeat ẹ̀ báyìí pé mo tún jẹ́ kan lára àwọn Officer Sunday Ọ̀jẹ̀ngbẹ 2IC Àmọ̀tẹ́kùn Ìkọ̀lé Local Government, tó jẹ́ pé mo wà ní ara àwọn aláàbò Ìkọ̀lé Local Government. Tá bá dẹ̀ máa wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, fine, àwọn ọba wọn yẹn gbà tán lọ, wọn ò gbé security. Ẹni tó dẹ̀ ń lọ náà, nígbà tí ìṣojú ogun náà ní kó jẹ́ ká lọ, kí là ń wá kiri láti máa gbé security kiri? Ọjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn bàbá wọn á tún jáde, ẹ máa wá ẹni tá á guide yín, tí ò bá jẹ́ bí nǹkan ṣe bó ṣe ń lọ nílẹ̀ Nàìjíríà? Èmi kàn ń rọ àwọn ìjọba wa kán jọ̀ọ́, kán bá wa jáwé sí ètò ààbò nílùú yìí. Mo dẹ̀ ń rọ gómìnà Èkìtì Abíọ́dún Oyèbánjí kán jọ̀ọ́, ètò ààbò ṣe pàtàkì. Ríró Àmọ̀tẹ́kùn lágbára ó ṣe kókó. Èmi ò sọ eléyìí torí pé mo jẹ́ ìkan ní ara Àmọ̀tẹ́kùn.
Àwọn tó wà níta tán jẹ́ Àmọ̀tẹ́kùn, wọ́n ń wò wá. Wọ́n dẹ̀ ń wò ṣe wa. Nígbà kan wọ́n mọ akitiyan Àmọ̀tẹ́kùn nílẹ̀ yìí pẹ̀lú pé wọn ò ró wa lágbára náà. Àmọ̀tẹ́kùn Èkìtì ò sùn o. Wọ́n gbìyànjú. A rò pé èló náà fún wa pé kò tó nǹkan kan, but iṣẹ́ tá a gbà ní pé ìgbàgbọ́ wa ní pé ìlú kọ̀ọ̀kan ló ń kálukú wa ti jáde. That's the reason tó jẹ́ pé tán bá kidnap lọ́nà Ayébọ̀dé, tán bá kidnap ní ọ̀nà Ọgọ̀tún, támọ̀tẹ́kùn á dìde tá lọ bẹ̀. Kí là ń ṣe ni pé ká má dojú ti ọba tó sign fọ́ọ̀mù wa.
Kí ló sì lè wà lálàáfíà.
Ká má dẹ̀ dojú ti gómìnà tó rán wa níṣẹ́, torí pé tá a bá ṣiṣẹ́ yẹn, tá a bá succeed, ìwúrí gómìnà ni, ìwúrí Èkìtì ni, ìwúrí local government tó bá ṣiṣẹ́ yẹn ni, ìwúrí ìlú tó ṣiṣẹ́ yẹn tó succeed. Ṣé ẹ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ ọmọ ṣe lọ oko tó bá rolẹ̀ ibi tó ro lóko, ẹ mọ̀ pé á jíṣẹ́ fún bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni, ebè 10 mo rò, 20 ebè mo rò.
Tí bàbá bá fọkàn sí pé ebè márùn-ún lọmọ mi á ro, tọmọ dẹ̀ dé tó wá jíṣẹ́ pé òun ro ebè 15, kí ni ẹ rò pé bàbá yẹn á ṣe? Á ṣàdúrà fún un.
Yóò ṣe kóríyá Fún un. Ó lè fún
Ṣàdúrà fún un. Ọ̀la tán bá ní kó lọ, á ṣe kí ni? Á ṣe jù bẹ́ẹ̀ lọ.
Now, bàbá, nígbà tá à ń sọ̀rọ̀ àwọn kábíyèsí lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kó yé wa wípé àwọn mẹ́ta ló rìnrìn àjò.
Yes, sir. Yes.
Nǹkan ṣẹlẹ̀ sáwọn méjì, ẹnì kẹta ńkọ́?
Àwọn tó rìnrìn àjò, Kábíyèsí Alára Ọ̀fàrà, Ìkọ̀lé local government, Kábíyèsí Ẹlẹ́sùn of Ẹ̀sùn, Ẹ̀sùn Èkìtì, Ìkọ̀lé local government, Kábíyèsí Onídòjò, Ọ̀yẹ́ local government. Security meeting, I mean security meeting náà lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ti ń bọ̀ padà.
Nígbà tó ń bọ̀ padà, tá a gbọ́ ni pé Kábíyèsí Ẹlẹ́sùn ló pe olórí ẹ̀, ǹlẹ́ o, àti ṣetán ní meeting o, àti ń bọ̀, ebi ń pa wọ́n ò, ṣoúnjẹ dè wọ́n. Wọ́n dẹ̀ ṣoúnjẹ yẹn sí palace níbí, palace Ẹlẹ́sùn lẹ́wà yìí o. Wọ́n dẹ̀ ṣoúnjẹ yẹn, but èmi Chief Sunday Ọ̀jẹ̀ǹgbẹ, Àbálọ́jà Ẹ̀sùn ọ̀fọ̀ Ẹ̀sùn Èkìtì, nígbà tí mo dé láti ibi iṣẹ́, ó tó àsìkò tó yẹ kí n rí bàbá mi.
Kábíyèsí.
Mo dẹ̀ gbé machine torí new site ni mò ń gbé. Mo dẹ̀ gbé machine ní after 4, mo débí. Olórí, kábíyèsí ńkọ́? Wọ́n ní bàbá lọ meeting. Wọ́n ní mò ń bọ̀. Wọ́n ní kí n má yìí lọ, pé wọn ò ní pẹ́ dé torí pé wọ́n ti pe àwọn kán ṣe oúnjẹ lẹ̀, pé èwo lèmi fẹ́ jẹ nínú oúnjẹ tó wà ní dining, torí àjọ máa ń jẹun papọ̀ ni.
Pé káwọn sóúnjẹ sílẹ̀.
Mo dẹ̀ lọ dining, mo rí pé sẹ̀mó ló wà ńbẹ̀. Mo wá sọ fún olórí pé mi ò jẹ sẹ̀mó, kán bá mi tẹ ẹ̀bà. Ẹ̀bà yẹn náà arrange ńgbà tí kọ̀ wọlé. Incident kan ṣẹlẹ̀ ní ọ̀nà Òkè Àkó àti Àmọ̀tẹ́kùn, ọ̀gá Àmọ̀tẹ́kùn. Tí irú kan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á pè mí.
Tẹ́ ẹ̀ mọ̀ pé ara yín gan ni só ti ń rùn.
Mi tẹ̀ mọ̀ pé mi gan ni iná jó. Wọ́n dẹ̀ pè mí, wọ́n sọ fẹ́ni tó pè mí pé bolo ní nǹkan tí ń ṣẹlẹ̀, ó ní ọ̀nà Òkè Àkó. Mo wá ní kó dàn, mo dẹ̀ pé ọ́fíìsì, ó yẹ arrange mọ́tò, ẹ kàn mí lára nílé. Mo dẹ̀ kúrò ńbí. Olórí ń bi mí léèrè pé kí ló dé, bó lẹ̀ ń lọ bàbá ẹ̀? Mo ní mò ń bọ̀, pé mo receive call kan. Nígbà tí mo délé, èmi dẹ̀ ti gbọ́ pé ibẹ̀ ni bàbá mi lọ. Mo wá pe nọ́mbà bàbá mi nígbà mẹ́ta, mo pick.
Ó dẹ̀ ring.
Ó dẹ̀ ring. Mi ì dẹ̀ lè pe nọ́mbà bàbá mi nígbà méjì Kó tó dá mi lóhùn. Tó bá fail call àkọ́kọ́, kí n tó máa dá èkejì, bàbá pè mí padà. Mo ní nǹkan kan ń ṣẹlẹ̀. That's the reason. Nígbà tí àwọn èèyàn mi dẹ̀ dé, a move sọ́hùn. Ṣùgbọ́n nígbà tí màá débẹ̀, fine, iná ti jó mi o. Iná ti jó mi o. Òkú bàbá mi ni mo bá, Ẹlẹ́sùn àti Onímọ̀jò nílẹ̀.
Alára ńkọ́?
Alára wà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò, like bọ́n ṣe park mọ́tò yìí. Ó fẹ̀yìn ti ara mọ́tò ni. Kábíyèsí, kí ló ṣẹlẹ̀? Ó ní kí n wo òun o. Àṣírí ti tú o. Kí n wọlẹ̀. Ta ló wa mọ́tò? Ó ní dírẹ́bà òun. Dírẹ́bà ńkọ́? Ó lóun ò rí. Tèmi pẹ̀lú wọn sọ gbẹ̀yìn nìyẹn. Mo dẹ̀ kọjá síbi tí bàbá mi wà. Nǹkan tí mo fẹ́ ṣe. Mọ́tò Àmọ̀tẹ́kùn wà ńbẹ̀, mọ́tò ọlọ́pàá wà ńbẹ̀, DPO gan wà ńbẹ̀.
Kábíyèsí, Alára ò dẹ̀ sọ bí wọ́n ṣe délẹ̀ lẹ̀.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ì tíì bá kábíyèsí Alára sọ anything. Ilé gan ń bi mí léèrè kí ló ṣẹlẹ̀. Àwọn ọmọ ilé tán wà ní outside, tán wà ní London, wọ́n ń bi mí léèrè pé báyìí kí ló ṣẹlẹ̀. Mo ní kán ní sùúrù fún mi. Ohun tó ṣẹlẹ̀ yìí, àfi tí n bá lọ bá ẹni tí ọ̀rọ̀ ṣe ojú ẹ̀. Torí pé èmi ò lè sọ pé báyìí ló ṣẹlẹ̀ ńbẹ̀ ju nǹkan tí mo rí ńlẹ̀ tí mo dẹ̀ move ẹ̀ kúrò.